That. So tá a bá fẹ́ lọ ní kíákíá, a lọ ṣe gbogbo ohun tí ẹ ká ṣe ní kíákíá. Tá a bá dẹ̀ sọ pé àìtí fẹ́ lọ náà, fair enough. A máa create awareness, and awareness is a continuity. So awareness ò dẹ̀ ń ṣe tí èèyàn máa ṣe níjọ́ kan. So we keep the awareness going títí tá a máa fi délẹ̀ lérí lágbára Ọlọ́run. So a ní stop awareness. A máa máa ṣiṣẹ́ awareness yẹn lọ títí, títí, títí tá a máa fi wá rí àṣeyọrí, tá a máa fi rí ọ̀nà àbáyọ. So awareness yẹn la máa máa create. Awareness ò dẹ̀ ń ṣiṣẹ́ ọjọ́ kan. So continuity la awareness. Eléyìí tá à ń ṣe náà nísìn awareness ni. Tá a bá ṣe lè ṣe náà la ṣe máa máa ṣe. So tá a bá dẹ̀ ti di pé gbogbo wa bá ti ṣe tán pé yes, a fẹ́ kúrò ní Nàìjíríà, we do the needful.
Oh, how much is your bag?
So bá a máa create awareness títí tá a máa fi lọ ni.
It's like 10K. Later, but can I show you the other stuff?
Kódà bàbá gba country náà gan sef, a gbọ́dọ̀ sì máa create awareness. Èèyàn gba Yorùbá nation, awareness sì gbọ́dọ̀ máa lọ. Awareness ò dẹ̀ ń ṣiṣẹ́ ọjọ́ kan. So the stage tá a wà nísìn, òun ni wọ́n ń pè ní awareness. So awareness là ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Àìtí fi scale lọ sí the next stage. Torí àwọn èèyàn wa sọ pé ọ̀rọ̀ Yorùbá nation kò yé àwọn dáadáa. So n tá à ń ṣe nísìn ni pé à ń create awareness. So a dẹ̀ máa create awareness yẹn títí, títí tá a máa fi délẹ̀ lérí ni. Kódà bí èèyàn gba country gan sef, èèyàn sì gbọ́dọ̀ create awareness. Bàbá gba country gan, a sì ní láti create awareness. So we keep the awareness going until tá a máa fi délẹ̀ lérí. Ẹ má bínú tí sound yẹn bá low. A ti connect sí external speaker, a ti ṣe gbogbo ẹ̀. Ẹ má bínú sí wa. Tó bá low, ẹ lọ bá wa gbọ́ lórí program Facebook. Ẹ má bínú. Oh. A máa create awareness títí ni. A máa fi délẹ̀ lérí. A máa máa create awareness tá a máa fi délẹ̀ lérí lágbára Ọlọ́run. Èmi dẹ̀ mọ̀ pé dúdú lọ́sùn, a máa délẹ̀ lérí. Ìgbà tá a fẹ́ débẹ̀ láì tí mọ̀ ni. Ìgbà tá a máa débẹ̀ láì tí mọ̀. So, and we have to keep fighting until we get there. So a máa máa jà, a máa jà títí, títí, títí. Mo kí Bishop Adesina. Kò dẹ̀ ń ṣe ìjà ọjọ́ kan là ń jà. So ìjà tá à ń jà, ìjà tó fi jẹ́ everlasting ni. So a gbọ́dọ̀ máa create awareness yẹn lọ títí. Ẹ jẹ́ n wo bí mo lè connect AirPod mi, bí àyẹn máa pick dáadáa, bí ó máa jẹ́ kí audio yẹn jáde dáadáa. Ẹ jẹ́ kí n mọ̀ tó bá fair díẹ̀. But mo ti tún connect AirPod mi pẹ̀lú ẹ̀ nísìnyí, so hopefully bí àyẹn máa pick. Ẹ jẹ́ kí n mọ̀ tó bá fair díẹ̀. Èmi ń gbọ́ lọ́dọ̀ mi ara mi sọ, èmi ò mọ̀ bẹ́ẹ̀ tí ẹ̀ ń gbọ́ wa ṣe sọ pé ẹ̀ gbọ́ nǹkan tí mò ń sọ. Èmi ń gbọ́ra mi nínú TV. Mo ti connect AirPod mi mọ́ nísìn, so èmi náà ti wo news, mo ti gbọ́ Donald Trump, mo ti gbọ́ oríṣìíríṣìí. Èmi gan ti gbọ́ news oríṣìíríṣìí, mo ti engage ara mi, so akọni ká tó engage àwọn èèyàn wa lálẹ́ yìí náà ni. Ó better díẹ̀, ṣé gan ni, Bàbá Waris. Ẹ káalẹ́ bàbá mi Adéọ̀sùn Timothy, ẹ káalẹ́ sà. Mo kí bàbá wa Oyèníyì Táíwò. Mo kí ẹ káalẹ́. Aago 9 ó kọjá 15 minutes lọ́dọ̀ wa. Lọ́dọ̀ yín ní Nàìjíríà, quarter past 10. 'Cause ẹ̀yin wà 1 hour ahead of us. So, And we are proud nationalists. Àgbẹ̀lọ́ba bàbá Usman Wahab, ẹ̀ka lẹ́sà. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Everybody mọ the end game. Ẹ jẹ́ kí n ka átíkù yìí. Bàbá Gbàgede mo náà ti sọ̀rọ̀ lé lórí. Mo mọ̀ bí àwọn Yorùbá World Media ti sọ̀rọ̀ lé lórí nípa àwọn northerners tó jáde tán ní Nàìjíríà ò ṣiṣẹ́. But everybody mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́ náà. Mo kí Mr. Ọládélé, mo kí ẹ pàdé mi, ọ̀rẹ́ mi àtàtà, Adémọ́yè Babátúndé, ọ̀rẹ́ mi àtàtà nìyẹn. Ẹ káalẹ́ ìyá wa Kẹ́mi Fáṣọlá, bàbá mi David Àkànbí, àṣírí kọ̀ọ̀kan Yorùbá, mo kí ẹ brother mi. Ọládélé Owólabí, mo kí yín sà. Mo kí gbogbo ọmọ Yorùbá wọn. Ok, ó better díẹ̀. Ẹ mo connect AirPod mi, so ó yẹ kó better nísìn. Mo ti connect AirPod mi, so ó yẹ kó audio yẹn better díẹ̀. Ẹ àwọn èèyàn ní àwọn tí fẹ́ protest, wọ́n ní ká sì máa ṣe awareness lọ. Àwọn èèyàn sọ pé àwọn ò fẹ́ protest. Wọ́n ní àwọn ò fẹ́ protest. So èyí táwọn èèyàn bá dẹ̀ fẹ́ la máa ṣe. Èyí táwọn èèyàn bá fẹ́ àní ṣe. Èmi dẹ̀ kọ́ ni máa decide bí a máa ṣe protest, bá ṣe protest. Tí gbogbo ọmọ Yorùbá tí ó fẹ́ Yorùbá nation bá fi ìpà need the protest, a bọ́ sójú títì a ṣe protest. So tá bá dẹ̀ sọ pé I need the protest, ara máa ṣe lọ níwọ̀n bàbá ṣe ń ṣe yìí. Alright, ẹ jẹ́ sáré ka article yìí torí mo ní pẹ́ púpọ̀. Nigeria has expired. Time to go our separate ways. Northern elders finally agree with Nnamdi Kanu's long-held position. According to Abdullahi, the legal instrument for Nigeria's existence as a unified state was intended to last for 100 years, implying that it expired in 2014. So that means pé everybody ti agree pé Nigeria ti expire ní 2014. Ìyẹn tẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ káalẹ́ mummy mi, grandma, ìyá wa Kẹ́mi Fáṣọlá, mo kí yín mà. Mo kí ìyá wa Margaret Fọláyọ̀. Onyeka, I greet you. Ìyá wa Dúpẹ́ Wọlé, mo kí yín. Mo kí gbogbo wa. Ẹ kò sí nǹkan, mo ti connect AirPod mi, so I can't go more than, mo ti gbìyànjú, mo ti connect external mic, mo ti connect AirPod. So it's like I have three different mic. So ẹ bá wa manage, ẹ má bínú. Let's leave the volume alone. Ẹ bá wa manage ẹ. If not, ẹ lọ sórí Facebook, ẹ lọ gbọ́ lórí Facebook. Sí nǹkan tá a lè ṣe sí nísìnyí, má bínú. Nigeria has expired. Time to go our separate ways. Northern elders finally agree with Nnamdi Kanu's long-held position. Ṣé kò wá da nísìnyí pé kó release Nnamdi Kanu báyìí? Ṣé Nnamdi Kanu tí wá jẹ́ kò tí wá jàre báyìí? Àbí? Nnamdi Kanu ti jàre báyìí náà. Bẹ́ẹ̀ ni bàbá mi Waris Jinadu. Everything about the amalgamation is a flaw. Everything about the amalgamation is a flaw. Barrister Aloy Ejimakor, the special counsel for Nnamdi Kanu, the detained leader of Indigenous People of Biafra, IPOB, has responded to recent remarks by Northern Elders Forum, NEF, convener Professor Ango Abdullahi. Professor Ango Abdullahi ti sọ̀rọ̀, àwọn Northerners ti sọ̀rọ̀, stating that northern region of Nigeria has now aligned With Nnamdi Kanu's long-held position that the country's foundational structure has effectively expired. Ẹ káalẹ́, bàbá wa Spark Lizzy, ẹ káalẹ́ sà, mo kí yín o. Ṣé Nnamdi Kanu tí wá jẹ́ kò tí wá jèrè báyìí pé Nàìjíríà tóun sọ pé ó ti expire, àwọn èèyàn sọ pé Nàìjíríà ò expire, gbogbo ẹ̀ tí wá dojúrú báyìí o? Ó ga o. Aloy Ejimakor's comment came on Tuesday, ìyẹn níjẹta báyìí, in reaction to Ango Abdullahi's statement made on Monday during the National Dialogue on Homegrown Parliamentary System of Government held in Abuja. Ango Abdullahi had suggested that the legal framework that created Nigeria in 1914 through the amalgamation of the Northern and the Southern Protectorate expired a decade ago. He went on to emphasize the urgent need for significant political and economic reforms in the country. Kí la tún fẹ́ reform? Wọ́n ní kan ti expire, wọ́n tún sọ pé ká reform ẹ̀. Kí ni nǹkan tó fẹ́ reform? Ẹ bá ń béèrè lọ́wọ́ Ango Abdullahi. Ṣé n tó bá ti expire, ṣé èèyàn tún máa consume ẹ̀? Mò ń béèrè ni o. N tó ti expire, ṣó possible pé kíyàn tún máa consume ẹ̀? Nígbà tí àwọn náà agree pé Nàìjíríà ti expire, so kí ni kàn wọ́n pẹ̀lú political and economic reform? A need láti reform anything. A need a referendum. Kólúkálukú wá sórí table. Ìntabájọ ní tó jẹ́ tí gbogbo àjọ ní together. Ká ṣe kí ni? Ká pulẹ̀, ká sọ pé àwa la lélẹ̀, ẹ̀yin lè lélẹ̀. Kólúkálukú dẹ̀ mú tiẹ̀. Ká dẹ̀ end Nàìjíríà. Kólúkálukú dẹ̀ lọ́jọ́ orúkọ fàdẹ̀. I need any other thing more than that. But at the end of the day, irọ́ ti pọ̀jù nínú Nàìjíríà. Irọ́ yẹn dẹ̀ ló ń lọ lọ́nkán yẹn. Òun ni kò ṣe jẹ́ kí àṣeyọrí kankan wà nínú Nàìjíríà láti over 64 years. So nísìnyí tí everybody ti agree pé Nàìjíríà ti expire, so kí la wá ń ṣì ń delay ẹ̀? Kí ni reason tá ṣe ń delay ẹ̀? Àti pé the more tá bá ń delay ẹ̀, the more problem ló máa máa jẹ́ fún wa. So wọ́n ṣe jẹ́ kí gbogbo wa ká accept pé Nàìjíríà ti expire, ká dẹ̀ jẹ́ kí olúkálukú máa lọ, ká lọ tọ́jú ara wa, ká lọ ṣèjọba ara wa, ká lọ question ara wa. Bàbá mi Olúwaṣeun sọ pé the northern elders are deceiving the gullible ones. Go and read about the tenth man rule. Don't believe in whatever they say. They are only paying lip service and can never allow Nigeria to separate peacefully except we force it. Okay, that's a good point. Wọ́n ní ká má believe in tán sọ yẹn pé irọ́ ló wà ń bẹ̀ o. Pé tá bá lọ gbàgbọ́ pẹ́rẹ́, irọ́ ni o. Pé ká má trust àwọn northerners yẹn, pé lip service lásán ni. So kí ni ọ̀nà àbáyọ tó kù? A ṣì wà ní stage one, awareness la ṣì ń ṣe, a ì tí bọ́ sí stage two. So stage one ni gbogbo wa ṣì wà. A ì tí dé stage two rárá nínú ìrìn àjò yìí. Stage one la ṣì wà. Mo kí bàbá mi Olúwafẹ́mi Adéníyì. Mo kí ìyá wa Elizabeth Adésànyà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lórí ìkànnì wa tí à ń pè ní Koiki Media. Pé ẹ ṣé gan ni, ẹ kú àdúrótì, ẹ dẹ̀ kú gbogbo ìgbà wa tẹ́ fi wá sílẹ̀. Ọ̀nà àbáyọ tó kù nísìn òun náà ni pé kólúkálukú máa lọ. Èyí tá a ṣe pẹ̀lú ra wa ti tó. Enough is enough. But ṣe làwọn kan ní Enough yẹn ò tí wà enough to, and that's where the problem is. Báwa kan ṣe ń gbé sókè, àwọn kan fà wálẹ̀. Mo kí Prince Adébáyọ̀ Ṣètò, ẹ̀ka lẹ́sà. So kí ni, ìgbà wo la fẹ́ lọ sí stage two nínú ìrìn àjò yìí? Ìgbà wo la fẹ́ wọ stage two? Torí stage one la ṣe wà báyìí, àìtí kúrò ní stage one. Ẹ kálẹ́, bàbá mi Adéwùnmí, ẹ kálẹ́ sà. So nígbà wo ni a máa dé stage two? Torí as far as we're concerned, stage one ni gbogbo wa ṣì wà báyìí, and that's the reason why tí gbogbo ẹ̀ ṣì rí bó ṣe rí, torí àìtí lọ sí stage two, stage one la wà. Tíyàn bá dẹ̀ wà ní stage one ní nǹkan kan, àbọ̀rọ̀ mọ̀ye yín, àwọn kan máa máa fà wálẹ̀, àwọn nǹkan tẹ̀ fẹ́ yẹ kó bọ́ sí rárá. So, and we have many enemies. Ibi tá a bá dẹ̀ ti ní enemies tó pọ̀, ẹ́ wọ́n máa máa delay structure tá a gbé dání. Ọ̀tá ti pọ̀ jù. Bàbá mi Ọládélé ní bẹ́ẹ̀ ni o, kóníkálukú dá ọmú ìyá rẹ̀ gbé. Yorùbá Nation làwa fẹ́, kò sí padà sẹ́yìn rárá. Bí ọ̀tá fẹ́ bọ́tá kọ̀, Yorùbá Nation máa dúró gidigba láṣẹ Èdùmàrè. I totally accept, I believe that. Mo kí brother mi Idris Abimbola, mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí orí YouTube wa. Ẹni audio yẹn lọ́lẹ̀ díẹ̀, ẹ má bínú sí wa. Mo kí mummy mi Stella Ṣódẹ̀yìndé Kálẹ́mà. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, ẹ kúrọ̀lẹ́. Mo kí big aunty mi ní Canada. Ọlọ́run á túbọ̀ jẹ́ kí gbogbo yín kẹ́ pẹ́ fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan. So tabarẹ́ni tó fẹ́ pè, line yẹn wà open just for a few more minutes. Àwọn northerners ní Nàìjíríà ti expire 10 years ago, but Tinubu náà wọ́n fẹ́ fi Nàìjíríà sílẹ̀, ṣì ń gbádùn Nàìjíríà. Olúkálukú ń jẹ tọ̀ìtọ̀ì. So wọ́n kàn fi Nàìjíríà, wọ́n fi ń ṣe camouflage. Everybody mọ̀ pé ó ti expire, but everybody ò fẹ́ accept pé kó dissolve. Mr. Idowu Matthew, ẹ káalẹ́ sà. So kí ni ọ̀nà àbáyọ? Kí ló tún kù? A ṣì wà ní stage one, awareness. Bí àwọn bá dẹ̀ careful, a kàn máa ṣe awareness yẹn lọ títí títí títí. Bàbá mi Akíntúndé Adébọ̀wálé, mo kí yín sà. Bẹ́ẹ̀ ni, owó baba dá mi nígbà tá a wà nínú plane yẹn, èmi àti olóyè Ìgbòho tájọ wà nínú plane, tájọ ń ṣe fàájì. Wọ́n àpéyàn kan pé wà ká lọ gbọ́n tẹ́ni ìfẹ́ sọ. Ẹ bá a ṣe ní kíákíá ní nítorí kò sásìkò. Ẹ go straight to the point.
Hello sir, káalẹ́ sir.
Ẹ kálẹ́, go straight to the point, à ń gbọ́ yín.
Hello.
Ẹ go straight to the point, à ń gbọ́ yín.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé nípa ọ̀rọ̀ wọn ọba wa ni mo fẹ́ sọ. Ṣé rí bàbá tó wà ní kinní, wọ́n post kinní kan ní èní yìí. Kí ló kọ́ ẹ̀ náà? Ọmọlúkà. Ṣé rí àwọn ọba wa, wọn ò lè turn up o. Wọn ò lè turn up. Ìwé tán dẹ̀ sọ pé bí àwọn ti fọwọ́ sí i, ó dà pé àwọn ọba wa ti bọwọ́ lù. Ẹ lọ wo Ọọ̀ni Ifẹ̀, ẹ wo property tí tó ṣẹ̀ṣẹ̀ ní ní Ondo, ó dà pé Ondo State ní Ọmọlúkà
Kí ni ẹni sùúrù, ẹni sùúrù, kí ni property yẹn ní ṣe pẹ̀lú what sign, what sign?
Ẹ̀hẹ́n, nǹkan tèmi ń sọ ni wípé ṣé àwọn bàbá yẹn ẹ fi pé
Because King Charles náà, ẹni sùúrù, ẹni sùúrù, because King Charles náà ní property tó pọ̀ nílùú yìí. Ọọ̀ni of Ifẹ̀ ní property, kí ló ní ṣe pẹ̀lú àfẹ́ gba country tí à ń béèrè pé ṣọ́ sign, what sign? Kí la máa ṣe? Ọ̀rọ̀ property yẹn kò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀. À ń gbọ́ yín.
Ibi tèmi ń lọ ni wípé Politician yìí náà làwọn ọba náà ti gbé gbogbo kinní yẹn. Wọn ò ní fẹ́ support wa lèmi ń sọ. Because ibẹ̀ náà làwọn náà ti ń kó gbogbo kinní yìí. Gbogbo gold tó wà nílé Ifẹ̀, àwọn bàbá yìí náà wọn lè sọ pé àwọn ọmọ ń pa. Because iṣó náà ń rìn bí wọn. But ibi tèmi ń lọ nìyẹn.
Ó dáa. Ok. Ó dáa. Ẹ ṣé gan ni. Wọ́n níbi táwọn ń lọ náà ni.
Okay, sir.
Ó dáa. Ẹ ṣe rí, ẹ má ẹ̀ka ẹ mo ti start YouTube lórí phone torí ẹ̀yin tẹ́ ń complain lórí. Ẹ ṣé gan ni, alàgbà wa. Ẹ ṣe rí, ẹ Ọọ̀ni ní ilé tó pọ̀. Kí ni ẹ ní ṣe pẹ̀lú wọ́n sign amalgamation? Ọọ̀ni ní palace tó pọ̀. King Charles gan ní palace tó pọ̀. A ní ká sọ èyí tó jẹ́ òkodo ọ̀rọ̀. Kẹ́ yé divert the real discussion. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá lórí orí laptop, ẹ lè lọ join mi lórí YouTube lórí phone. So ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ lọ gbọ́ látọ̀dọ̀ Azeez jàre. Stage one la ṣe wá, ẹ̀ tí bọ́ sí stage two. So a máa máa create awareness náà lọ ni títí tí gbogbo wa máa fi mọ ìgbà tá a máa bọ́ sí stage two. Ẹ dẹ̀ mọ̀ pé tíyàn bá dẹ̀ pass ní kíláàsì kan, ojú kan náà ló máa wà. So tá a bá ti ready, a lọ sí stage two. Mò ń gbọ́ ẹ, Azeez, gbóhùn sókè. So a máa end torí orí laptop yẹn so that ká lè wà lójú kan. Ẹ ṣé gan ni. Ẹ lọ darapọ̀ mọ́ ìtorí phone. Mò ń gbọ́ yín, brother mi, gbóhùn sókè.
All right. Ẹ̀yin ọmọ Yorùbá, káàsán, ẹ kúrọ̀lẹ́, kálẹ́ ní gbogbo area tẹ́ bá wà. Easy Dollar ló ń sọ̀rọ̀ straight up from Miami. But okay, between me and you, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ́tí kalẹ̀ o. A nídìí láti dúró de anybody. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ máa ń lé, ẹ̀yin ọmọ Yorùbá lè mi bá sọ̀rọ̀, tẹ́ bá ti ready, ẹ má dúró de anybody, ẹ má dúró de Ìgbòho, ẹ má dúró de òṣèlú wèrè kan. Ẹ láti tú síta ni. Ké mo wo fídíò kan tí bàbá Èkìtì gbé jáde about couple hours ago, bro. Mi ò fẹ́ mọ year tó fẹ́ jáde, mi ò fẹ́ mọ year tó jáde. Bro, this is disrespectful, man, on our land. Ara máa wá Akeem táwọn pípẹ́ ẹ gbé dání àti jàmùjàmù àwọn ọmọ ọkọ̀mọ̀ náà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ní láti gbọ́ anything sọmọ sí àwọn òṣèlú èrè yìí náà, àwọn ọ̀gbọ́n tí yín mọ́. Àwọn pípẹ́ ti cash out. Àwọn people yìí ti cash out. Come on now, Tinubu, Baba Tinubu, Jagaban, this is the time right now. Ó lọ sí Saudi Arabia, ó lọ ń pariwo Palestinian àti Israeli. Ṣé ọmọ Palestinian ni ẹni? Ọ̀wọ̀ ẹ̀yìn lé tí ogun ti wà nísàlẹ̀ ńlẹ̀ wa lọ́dọ̀ wa ń bẹ ní Nàìjíríà yín yẹn tẹ́ ń pé Nàìjíríà. Àwọn ọmọ Yorùbá fẹ́ lọ, Biafra fẹ́ lọ, you're talking about them. Ó lọ ń sọ̀rọ̀ pa Palestinian. What are you doing, people? Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀yin ọmọ Yorùbá, àwọn people yìí ní agenda o. They have an agenda, and the agenda is to Islamize the country. Wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ yín ni o. Ẹ ní láti dúró de àwọn ọba òwèrè yẹn. Ẹni ọba tó bá sọ anything right now, a máa wá kanlẹ̀kùn yín níṣẹ́. Ẹ lè escape ẹ̀ because this is not fair. Ẹ lè sẹ́gbẹ́ máa kó wá sínú ẹrú by force another 50 years. Tinubu, we know you the president, but at the same time, you don't own that country. Individual ló ní Nigeria yẹn, individual ni. Whatever tó bá ń go down, you have to consult the individual. Gbogbo ìgbà tó ti ń pààyàn ní Nigeria yẹn, Mr. Tinubu, the president, Jagaban, he never came outside and addressed the situation. Oh, wá síta ní kó address ẹ̀ ní National Assembly or whatever. He didn't come out and address the situation pé tó ṣe ń pa wá, stop the killing. He never did that. That means you have an agenda. You knew what's going on. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ní láti gbọ́ sọ anybody tó bá ti ready, ẹ̀yin lè máa jáde fúnra yín because this is getting crazy, man. Ah, ẹ̀yin governor, ẹ̀yin senator, ẹ̀yin rep, gbogbo yín, ẹ̀yin ọmọ Yorùbá tó pé ẹ̀yin lè represent Yorùbá land, gbogbo yín tẹ̀sẹ̀ pé tí ń kú, ògùn ló máa wọlé wá pa gbogbo yín rẹ̀, all of you from top to bottom, including your president, because a lè máa dúró báyìí náà káwọn fún mi máa pa wá. Àwọn pípọ̀ yìí gba owó, wọ́n gba ransom lọ́wọ́ àwọn tó kidnap, wọ́n dẹ̀ tún make a rain.
Now. Ìkànnì gbogbo lẹ́yìn náà, all of you, man, from top to bottom, man, ìkànnì gbogbo yìí, man, ẹ̀ ní kúre, man. Ẹ̀yin Yorùbá politician kò dá náà. Tinubu lọ sí Israel, sí Saudi Arabia, wọn ló ń pariwo fún àwọn Palestinian. Wọ́n ètò ìṣẹ̀lẹ̀ pariwo fún àwọn Yorùbá àti àwọn Igbo tó fẹ́ lọ. So what's going on? That means something is going on. Tẹ́ ò fẹ́ jẹ́ kí àwọn Yorùbá àti àwọn Nigerians mọ̀. But we knew what's going on. By fire by force, a máa bọ́ síta ni, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. A máa bọ́ síta. You don't have to wait on Ìgbòho no more. Ẹ má dúró de Ìgbòho no more. All of you, you have to defend yourself and your territory. Tó bá ti dójú stage yẹn, Ìgbòho máa yọ sí wa. But right now, we have to come and defend our territory. Ẹ wo, àṣìṣe lórúkọ tèmi, èmi ń bọ̀. Àbí I'm coming to defend my own father's land, man. Ẹ lè máa ṣe lẹ́yìn now. All these politicians. Come on now, this is not fair. Ké mo wo fídíò bàbá kejì yẹn, bàbá Èkìtì, ọmọ àwọn bíbí yẹn já, wọ́n já, wọ́n kàn já bail ní ọ̀dà make a rain lórí àwọn tó kidnap on our land. Ah, no way, man, no. Ẹ̀yin ọmọ Yorùbá táwọn ń lé ẹgbọ́n wa dáadáa. Ẹ̀yin lè máa make a move before kí diaspora tó wá sísàlẹ̀. There's no doubt about that. Ẹ̀yin lè máa kọ́kọ́ bọ́ sórí títì kẹ́ dí gbogbo everywhere. Tó bá ti pa ìkànnì wa, ọmọ pa gbogbo wa straight ni à ń bọ̀. Because kò fear now. Àwọn ọmọ kékeré ẹ̀ ronú wọn. These people cannot eat three square meals a day no more. Every day nígbà bá ti pe diaspora, ẹ send kọ́kọ́ sí mi, ẹ send kọ́kọ́ sí mi. It shouldn't be like that, man. Ẹ̀yin politician, we talking to you politician, senators, governors, gbogbo ẹ̀yin representative that represent Yorùbá people. We right now, a lè gbọ́ notice yín lọ́rùn mọ́, a gbọ́ ní tìmọ̀, etí wa ti di àgbọ̀ náà dà. Àgbọ̀ ní tìmọ̀, ẹ̀yin ọba tẹ́ ẹ̀ bá bọ́ síta, wọ́n máa kọlẹ̀kùn yín. I will stand on that. We stand on that. Ẹ̀yin ọba Yorùbá land, àmọ́ àwọn tó dúró tì wá o. Gbogbo ẹ̀yin 419, ẹ̀yin ọba tẹ́ ẹ̀ tẹ́sẹ̀ pé tí ń di, wọ́n máa kọlẹ̀kùn lẹ́yìn sùn. Me personally, I'm coming home to defend my own father's land. Ẹ̀ ní kúre. Kí lẹ̀ ń fẹ́ ṣe náà? Ẹ̀ fẹ́ pè. No. May God bless our Yoruba people and may God bless people on that land. Thank you, Mr. Koiki. God bless you.
Ẹ ṣé gan ni, Azeez nìyẹn. Ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ ẹni tó bá ti ní studio number. Ẹ ráyè pè wọlé. Ẹni tó bá ti ní studio number, á jẹ́ pé tẹ̀lé wa lórí ìrìn àjò yìí látọdún 4. Torí nọ́mbà studio yìí ó ti ń lọ pé 3 years nísìnyí tá ti ń lò. So ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ ẹlòmíì. Awareness la ṣe wà. So tẹ́ ẹ bá tí jẹ́ ká lọ sí the next stage, orí awareness náà la máa jókòó lé lórí. And a lè jókòó sórí ẹ̀ for 10 years. A lè jókòó sórí ẹ̀ for 20 years. Kódà British gan ní ká jókòó sórí ẹ̀ for 50 years. Kò sẹ́ni kankan tó máa kúrò lórí awareness tá a bá ti ready. Ẹ gbóhùn sókè, alàgbà tó ń pè wá.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣe pé ẹ ṣe é fún mi láyà àti pé wọlé.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn èèyàn tí rẹ láti ṣe àwọn ọmọ ogun àti ṣe tọ́tẹ̀. Èmi ò dẹ̀ anybody ṣe é níyà. Ó fẹ́ gbọ́ àti ìgbà ìgbọ̀ngbọ̀n láti máa tẹ̀ fún wọn lójú lọ. Ìṣòro pẹ̀lú bàbá ọ̀fẹ́ wà lórí ilẹ̀ bàbá tèmi, lórí ilẹ̀ bàbá tèmi. Gbogbo àwọn fẹ́ gbà àwọn tó fẹ́ kó wa lẹ́rù ègbè nítorí kò jọ sẹ́ Ọlọ́run. Kó máa sùn bọ́ sẹ́ Ọlọ́run, Ọlọ́run. Wọ́n sùn bọ́ sẹ́ Ọlọ́run. Ọlọ́run bí bọ́ sẹ́ ọgbọ́n tó wàá sùn wàá sùn bọ́ sẹ́, wàá sùn bọ́ sẹ́ Ọlọ́run. Wọ́n tètè kọ́jà àdìgbà kan tó fẹ́ ṣẹlẹ̀ báyìí. Wàá sùn gọ́sẹ̀ nínú ìlú yìí. Gọ́sẹ̀ kò lè ṣe wọ́n tó bá náà fẹ́ gba Nàìjà, ẹ kọ́ gba Nàìjà ẹ̀ kọ́ lọ sign anything. Nínú iṣẹ́ wọn ní nísinsìnyí wàá sùn gọ́sẹ̀ Ọlọ́run, Ọlọ́run gọ́sẹ̀. Ah.
Tó, I can see the pain látara àwọn èèyàn wa. Ẹni tó bá mọ studio number, ẹ̀yin náà ẹ pè wọlé. Ṣé ká sì máa create awareness lọ náà ni títí dìgbà wo, títí dàsìkò wo? Ẹ gbóhùn sókè. Ẹ bá mute background.
Program yẹn là gbọ́ dáadáa ni mo fi pè.
Ah, ó dáa, a ti switch around, a ti switch around.
Okay.
Ẹ ṣé gan ni mà.
Okay.
A ti switch ẹ̀ sórí phone, so ó yẹ káwọn èèyàn gbọ́ wa dáadáa nísìn. Orí phone la wà báyìí. Ẹ má bínú, èèyàn wa. Ẹ mọ̀ pé tí n bá jáde, ẹ̀yin náà ara yín ò ní balẹ̀. Ibi tèmi náà dẹ̀ jókòó sí bíbá, mo sùn lọ́nà. Mo ti wo Bàbá Gbàgede mọ̀, mo ti wo Bàbá Èkìtì, mo ti wo Pavilion, mo ti gbọ́ isin, mo ti wo First Post, mo ti ka news. So bọ̀ láti lọ jókòó síbẹ̀ yẹn, níbi tá a máa ń jókòó sí yẹn, orí chair tí mo jókòó sí, ó wà comfortable fún mi. So mo á wò pó dáa. Bó tẹ̀ yẹ pé kẹ́kọ̀ọ́ gbọ́hùn mi lásán, wọ́n dẹ̀ ní àwọn gbọ́hùn mi. Ẹ má bínú, èèyàn wa, ẹ má bínú sí wa. So a máa get mic tó dáa, a máa create awareness náà lọ́nà ni títí tá a máa fi débi tá à ń lọ. Mo kí àmì Bridget Awoniyi, ẹ káalẹ́ mà. A máa máa create awareness lọ títí tá a máa fi ṣetán pàfẹ́ lọ. But as far as I'm concerned, àìtí fi lọ, àìtí fi lọ. Èmi personally ni mi sọ bẹ́ẹ̀ o, àìtí fi lọ, àìtí fi lọ. Àwọn oríṣiríṣi èèyàn ṣì ń mú nǹkan jẹ nínú Nàìjíríà. Ìbí àárẹ̀ wọn fẹ́ ṣe election l'Ondo nísìn. Kò sẹ́ni tó ní monopoly to violent, but àwọn ọ̀tẹ̀ sọ pé violent la fẹ́ fi gbà. A kàn ń sọ pé gbogbo wa náà la kúkú oríṣiríṣi fídíò. A bá ti rí fídíò, a gbé lọ sí TikTok, a gbé lọ sí Facebook, a gbé lọ sí Twitter. Ìyẹn la wá mú dání. A dẹ̀ fẹ́ gba Yorùbá Nation. Ṣé wọ́n sọ fún yín pé United Nations máa wá fún wa ní country ni? So kódà èèyàn 100, ó lè shut down gbogbo South West, but èèyàn 100 yẹn nísìnyí, wọ́n ń dúró kí olóyè Ìgbòho wá sí Nàìjíríà. Àwọn èèyàn dẹ̀ ní kó lóyè má wá Nàìjíríà, at least for now. Ó léwu púpọ̀. So tó lóyè bá tẹ̀ máa wá sí Nàìjíríà, ó yẹ káwa náà ti báṣẹ́ débì kan. Ó yẹ káwa gan ti sọ pé yes, olóyè ó yá máa bọ̀. Àwa náà ti bẹ́ àti báṣẹ́ débì kan. Wòlíì ń sọ̀rọ̀, bàbá Tibetan sọ̀rọ̀. Mò ń gbọ́ bàbá yẹn tó ń sọ pé gbogbo náà là ń gbọ́, gbogbo náà lè máa send video sí wa. Ṣé ẹ ti gbọ́ lé? So that means pé awareness yẹn náà ní ká ṣe máa create láì tí ready. Awareness yẹn la máa máa create lọ títí tá máa fi ready. Tá bá ti wá ready ẹ̀, àwa lọ sí stage two. But right now, stage one la wà. Stage one ní gbogbo wa wà. Àìtí ready láti lọ sí stage two. So Ọlọ́run máa jẹ́ ká pẹ́ sínú stage one. Ọlọ́run máa jẹ́ ká pẹ́ sínú ẹ̀. So àdúrà tèmi kàn ń gbà náà ni pé Ọlọ́run máa jẹ́ ká pẹ́ sínú ẹ̀. Bàbá 89 years old. Kí lẹ expect kí bàbá 89 years old tún sọ fún wa? So ẹ expect kí bàbá Akíntóyè tún sọ ju ó ní crisis, ó ní àwọn agbára wa sílẹ̀. Mo kí ẹ Dizzy Man 123, ó ṣé gan ni, kò fẹ́, ẹ kú àdúró tì mí. Having this in our blueprint, this is the type of development to take place to make us the top five economy in the world. Mò ń gbọ́ First Post lálẹ́ yìí. India, America náà ó máa stop FDI, foreign direct investment, lọ sí India. Ó náà máa tax China. Àwa ìtẹ̀ tí wà níbi tí a fẹ́ mọ ibi tá à ń lọ mọ́. Bàbá Akíntóyè dẹ̀ ti sọ fún wa pé ọ̀nà tá a fẹ́ fi gbà òun ni pé ká pariwo síta, kí Donald Trump dá sí, kí China dá sí, India dá sí, UN dá sí, EU dá sí, African Union dá sí, but a pariwo síta náà. Ariwo tá à ń pa nísìnyí, orí social media nìkan ni. Ṣé inú social media ló ti máa gbọ́ gbogbo tá à ń sọ? Ẹ̀yin ẹ wo rally tá kọ̀ rọra ṣe ní London. Ẹ wá imagine tá a bá lọ replicate yẹn ní Nàìjíríà, but olóyè kó dé, àwa la máa tẹ́lẹ̀ dé olóyè pé olóyè o, àwa ti prepare ground fún ẹ o kí wọ́n tó dé. Kò ń ṣe pa máa ní kó lóyè máa bọ̀. Àwa gan máa ti prepare ground, àti wà nígboro. Ìgboro á ti máa mì fún bí ọjọ́ 7. So Ọlọ́run á gbàdúrà wa, adélẹ̀ lérí lágbára Ọlọ́run. Àdúrà wa gbà. A ní pẹ́ lórí ètò, ẹ má bínú pé gbogbo ẹ lọ bó ṣe lọ lálẹ́ yìí. Especially audio yẹn ò jáde dáadáa. Fẹ́ lọ mú fídíò bàbá Tibetan tí mo gbọ́ yẹn wá ní bọ́tẹ̀ ló wà ní.
The public healthcare system has been a source of frustration for many individuals and families in the UK.
And again, they cannot go there and tap it. So Yoruba has to go. Yoruba has to go. Sorry, ìyàwó tó fẹ́ sọ́dọ̀ tó sàn dárí ẹ̀. Marriage tó ṣe fún adágbére ara wa. Ọmọ wa jọ ìní sọ́jà tó lọ sókè ọ̀yọ́ ọmọ àkókò ẹ̀ wá ní. Wá ti ládé. Ọmọ tó ń fly jet, tó fly plane, tó yẹ kó lọ jòkó sí Amẹ́ríkà. The best bomber. Ẹ̀dẹ̀ ní ẹ fi ẹ wá ẹ reverse mọ́tò wá pa. Ẹ̀dẹ̀ ká wá gbókùú ẹ̀.
Arotile.
Arotile. Then when you look at what happened to Idiagbon, when you look at what happened to Fajuyi, ọjọ́ wo ló ti ń pa àwọn èèyàn ńlá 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 wa? Ọbásanjọ́ is still alive because he's an Igbo man. Because he's a puppet. He's a puppet. Wọ́n lè manipulate ẹ̀. Ọbásanjọ́ hate Tinubu Abíọ́lá títí ó fi kú ni. Ọbásanjọ́ hate Wọlé Ṣóyínká títí ó fi kú ni. Wọlé Ṣóyínká kò like ẹ̀, kò like Táyé Ṣọ́lárin. And these are great people. After all that, the Atiku that that school, Atiku was a dispenser. Àwọn tó ń fọ egbò Atiku. Then ó tún kówó lọ́jọ́ yìí, ó tún kó lọ sí Potomac. Ó lọ tọ́jú owó sínú freezer. Ṣọ́mọ value owó. Then Buhari lọ. Ó sílẹ̀kùn north. Wọ́n kó màálù wọlé. Port bí ta tí ìbò ti ń ta mọ́tò tàbí ń ta nǹkan ẹ̀ tí pa. Kò sẹ́ni tó lè gbé mọ́tò wọlé. Kò sẹ́ni tó lè gbé rice wọlé. Ẹ wá fi tírélà epo gbé rice wá sẹ́kọ̀ọ́ wá máa tà ní 100,000. Ẹ̀dẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn tó wà ń sàlẹ̀ bí ẹ fẹ́ pa wọ́n ni. You want to kill us? Lẹ́tà tó gbé lọ kò ṣe mistake now. It's the normal thing. Àlè ní àlè sùn àlè jẹun. And we are not bad people. There's Yoruba in Trinidad and Tobago. There's Yoruba in Brazil. There's Yoruba in London. Even in Maryland. Wọ́n ti fi Yorùbá kọ́ driving license. We are so unique. Àwa la wá láti ilé, àwa la mọ ẹ̀kọ́, àwa la mọ ètò. Igboho is just like a Moses of our time. And when you look at the book of Exodus 3 and 4, 5, only why don't you mingle? He was trained in the palace. He can be living in the palace and stay there with comfort. Igboho was a car dealer. He was having his own company and he's doing fine before they killed his brother. Tẹ́ ẹ̀ bá kọ́ àbàtọ̀ ẹ̀gbọ́n ẹ̀ kò ní jáde síta. Dẹ̀rọ dẹ̀ ní à ń lọ. Yorùbá ò dẹ̀ kì í ṣe ègún tì. Yorùbá ò kì í ṣe ẹ̀kọ́ lábọ̀. Tí Yorùbá fẹ́ ṣe nǹkan fẹ́ ṣe ni. So
Mo like ibi tí bàbá yìí sọ̀rọ̀ níbí báyìí pé Yorùbá ò kì í ṣe nǹkan láàbọ̀. Bó ṣe ló dàbí bàtẹ́ pé a tún fẹ́ a fẹ́ push bàbá Akíntóyè ju bí ó ṣe yẹ lọ. Ó dàbí bàtà fẹ́ push Ìgbòho ju bó ṣe yẹ lọ. Nígbà tí àwa tí nǹkan ń ṣe, gbogbo wa ti mọ̀ ohun tó ń ṣe wá. Ìgbòho nídìí gbogbo wa, bàbá Akíntóyè nídìí gbogbo wa. But àwọn tó wà ní Nàìjíríà, wọ́n lẹ́rù ń bà wọ́n, àyà wọn ń já. Ọlọ́pàá máa wá mú àwọn, sójà máa wá mú àwọn. So n táwa kọ́ lè ṣe ni pé ká máa create awareness, that's all. So a máa bá yín create awareness. Ẹ wá máa gbọ́ analysis oríṣiríṣi. Ìbẹ́ ń gbọ́n tí kan tí bàbá Prophet Tibetan sọ ńbẹ̀ yẹn. Yorùbá ò kì í ṣe nǹkan láàbọ̀. Mo kí ẹ Ṣẹ́gun Honorable, ẹ ṣé gan-an tó jọ́ mẹ́ta, brother mi. Yorùbá ò kì í ṣe nǹkan láàbọ̀. A máa ń fẹ́ parí iṣẹ́ tá a bá gbé dání ni. So àwọn tó dẹ̀ fẹ́ jẹ́ ká ṣe láàbọ̀, a ní gbà fún wọn. Ẹ jẹ́ á gbọ́ ibi tó kù sí.
Fẹ́ ṣe nǹkan fẹ́ ṣe ni. So kò sí nǹkan tẹ́ fẹ́ sọ nídìí ẹ̀, ó láti gbé lẹ́tà lọ. Bó bá ṣe ń gbé kúrò mẹ́jẹ kó tún gbé lọ sí United Nations. Ká lè máa retí ààbò. Torí à ń ṣe Igbo tó máa fagídí jà, tó máa ń jòkúta sẹ́ni tó lòún jẹba. So we work with our sense. We don't work with our head.
Bàbá, mo visit bàbá Akíntóyè ní ibi tó wà. Nígbà tí bàbá yìí sọ̀rọ̀ dé sáà kan,
Ẹ máa sunkún ni.
Ó fẹ́ lè máa sunkún.
Kì í ṣe ọ̀fẹ́.
Ó ní nítorí pé ó ní kí n wo manifesto tí Awólọ́wọ̀ lò, ó lóun tóun wà lórí ìjókòó yìí lòun kọ́.
Ló kọ́.
Ó ní kí wàá wo gbogbo bí bàbá Awólọ́wọ̀ ṣe fà á, bó ṣe tó gbogbo ẹ̀ pátápátá, tó nítò, tó létò, tó ní, tó dẹ̀ ṣeé ṣe. Ó ní sọ láwọn àtọ̀húnrìn wá yìí wá wá ń sìn, wọ́n wá ṣe kí ni, wọ́n wá kó wa sẹ́yìn lẹ̀kùn.
How can Buhari be telling us around this age when the only person he can relate with is the Fulani?
Fulanis.
Is Fulani part of Nigeria? We only have three legs: Igbo, Yoruba, and Hausa.
Ó dẹ̀ ṣọ̀nà, ó ṣọ̀nà láti.
Ah, mo kí bàbá mi Prophet Tibetan àti gbogbo ẹ̀yin bàbá wa nínú Olúwa. Kọ́lọ́njà rí yín pẹ́. Bẹ́ẹ̀ ni, diplomacy has a huge role to play. But diplomacy ó need the action láti jẹ́ kí diplomacy yẹn jáde dáadáa. A gbé lẹ́tà lọ láti on the 12, ó ti pé 1 month and 2 days lénìí. Èní ló pé oṣù kan àti ọjọ́ 2 tá a ti gbé lẹ́tà lọ. So what next? Òun ni àwọn ọmọ Yorùbá béèrè. Èmi náà sọ wípé what next ni pé ká lọ prepare, ká lọ múra sílẹ̀. Kódà tẹ bá gbọ́ àwọn audio táwọn grandma kan máa ń àwọn tó wà Nàìjíríà tó jẹ́ àgbàlagbà, audio tó ń send sí wa pé kí ló ń dá wa dúró táì tí fọ́ sójú títì láti bẹ̀rẹ̀ rally, láti bẹ̀rẹ̀ awareness ní gbogbo. Kò ń ṣe pé ìta máa ní ẹ wá lọ assemble sọ́jọ́ ta o, à nídìí yẹn mọ́ nísìn. Awareness ní gbogbo gbèríko gbèríko simultaneously. Kò bá jẹ́yàn mẹ́ta ló jáde ní village kan, kò bá jẹ́yàn méjì. A ṣe awareness, ẹ wá lọ dúró sí Ìbàdàn, ẹ máa nìṣó ní toll gate, tẹ máa máa béèrè owó mọ́tò tá à ní, torí kò sẹ́ni kankan tó máa send owó kankan sí anybody this time around. A ní láti send owó sí yín. Ẹ̀yin tẹ wà ń lé, ẹ̀yin lẹ máa jáde pé ẹ fẹ́ ṣe awareness, tàdé máa rí yín pé wà lójú títì. Ẹ dẹ̀ ní láti lọ sí toll gate, má dọ̀rẹ́ láàmú pò ń lọ láti Ondo State tó lówó mọ́tò. Ondo yẹn náà ni kò ti jáde. Ẹ block títì. Tá bá ti block títì láti Kwara, tá à ń block ẹ̀ ní gbogbo junction, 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 tá replicate ẹ̀ désàlẹ̀, then a ti ń send the signal sí Tinubu nìyẹn. Mo kí ìyá mi, ẹ káàbọ̀ sórí ètò. So as long as tá a bá ti mú weapon jáde, a ní every right láti bọ́ sójú títì. As long as tá a bá ti sọ pé wọ́n bá weapon lọ́wọ́ yín o, ẹ ní right láti bọ́ sójú títì. Kódà under the constitution Nigeria, a ní right. And this time around, kò ń ṣe èyí tá a máa ní ajáde fúnjọ́ 2, jọ́ 3, no. A máa máa wà lójú títì continuously. Ẹ tó bá fẹ́ lọlé, á lọ wẹ̀, ẹ padà síta. Ẹ lọ jẹun, ẹ padà síta. Tẹ́ ẹ bá fẹ́ ṣàìsùn, tílẹ̀ bá tún mọ́, ẹ padà sójú títì. The only vehicle tá a máa máa fún láyè kó kọjá, òun ni emergency, ẹni tó ń gbé lọ sí hospital, ẹni tó lóyún, ẹni tó sick. That is any other truck, truck kankan ní gbépo kọjá. Tẹ́ bá ti block truck tó ń gbépo kọjá, tẹ́ ẹ jẹ́ kó kọjá, then a ti bẹ̀rẹ̀ sí, a ti wà lójú action nìyẹn. Kò ń ṣe action pé ó dìgbà tá a bá gbébọn síta tá a bẹ̀rẹ̀ sí yìnbọn, no, action kọ́ nìyẹn. Action lóríṣiríṣi ló wà. Gbogbo epo Dangote tó ń gbé bọ̀ látÈkó, ẹ block ẹ̀. Tẹ́ bá ti block truck fún 3 days, ó máa máa pile up ni. Wá pile up, wá pile up, wá pile up. Ẹ block tó ń gbé oúnjẹ bọ̀ látòkè ọya lọ́hùn, à block ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Nothing will come in. Then governor máa máa pè wá pé kí ló ń ṣẹlẹ̀, a máa sọ fún wa pé ojú ẹ kó kẹ̀lẹ̀bẹ̀ sójú, ojú ń dùn yín nígbà tá à ń pariwo pé a fẹ́ Yorùbá nation. But when you are not doing that, ṣẹ́ni tó wà ní London ló máa wá sísàlẹ̀ láti wá bẹ̀rẹ̀ yẹn? Ẹ̀yin tẹ́ wà nílẹ̀ máa irú òru báyìí nísìn, ẹ̀yin bíi 10 kan, ẹ kọ́ bọ́ sójú títì ni. Ẹ ju táyà sójú títì, ẹ block títì yẹn nìyẹn. Àwọn 10 kan náà ṣe the same thing in the other side. Àwọn 10 kan ṣe the same thing. Bó ṣe ń ṣe lẹ́pẹ́, wọ́n á máa ṣe ní Lagos Island, wọ́n á máa ṣe lójú Ẹlẹ́gba. Ẹ máa ṣe bẹ́ẹ̀ káàkiri, káàkiri, káàkiri. Ẹ máa block everywhere, block everywhere, especially ibi tí gbogbo àwọn truck ńláńlá ń kọjá yẹn, ẹ block ẹ̀. Truck tó bá rí iná kò ní drive kọjá ẹ̀. So nobody is coming to free us. It's a fact.
So if not, a kàn máa máa rojọ́ lórí social media ni. So èyí fẹ́ fi excuse àwọn Biafra ṣá need the Biafra excuse láti fi ṣe ní táwa fẹ́ ṣe. Àwọn need the Biafra excuse. A gbọ́dọ̀ dúró de December 2nd. Why must we wait for December 2nd? Gbogbo ilé tá à ń sọ nísìn, ẹ̀yin 100 péré lè ṣe, but irọ́, ẹ fẹ́ kó lóye kúrò ní Germany kó tó wá bá yín ṣe yẹn. Ṣó lóye ló máa kúrò ní Germany? Mo kí ẹ Triple DRS, ẹ̀gbọ́n mi, ẹ kalẹ́. Ṣ audio yẹn ṣó better díẹ̀ lórí YouTube backup channel wa? So èmi ò mọ ta tó máa sọ mọ́. So tá a bá ti dé stage ibi tá à ń lọ yẹn nísìn, ẹ̀hẹ́n, diplomacy á kick in padà again. Lẹ́tà táwa gbé lọ yẹn á activate rẹ̀. Èyí tó ti wà ní UN tẹ́lẹ̀ á activate rẹ̀. Èyí tó ti wà náwọn gọ́ọ̀mẹ̀ntì àgbáyé, wọ́n á máa béèrè pé kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà. Wọ́n náwọn Yorùbá kan, wọ́n náwọn fẹ́ dá dúró. Wọ́n á dẹ̀ pé Tinubu pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ kò tẹ́ ń sórí fóònù tẹ́ tí ń gbọ́ mi, orí àwọn tó wà lórí WD76. So I don't know, that is the only option. We have to be on the street. Street la máa wà. Yes, wọ́n máa yin tear gas, but ṣèbí ibi tó bá rí èèyàn púpọ̀ lọ́ máa yin tear gas sí. Eléyìí ń ṣe pé ẹ wá lọ assemble lọ́jọ́ ta kankan, a lọ sọ́jọ́ ta, a nídìí ọjọ́ ta kankan. Ọjọ́ ta kọ́ nílẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ Yorùbá ní South West. A ní láti lọ kóra wa lọ sọ́jọ́ ta tó máa yìnbọn fún anybody. So but àwa jókòó sórí social media báyìí, ẹ lọ ń gbọ́ Yorùbá Wuyì, ẹ ń gbọ́ Dára, ẹ ń gbọ́ Masbi, ẹ ń gbọ́ kínní, ẹ ń gbọ́ ẹlòmíì, ẹlòmíì àṣírí ló ń wá, ẹ ń gbọ́ Àṣàkẹ́, ẹ ń gbọ́ World Media. Gbogbo yẹn ẹ ìyẹn kọ́ la nídìí nísìn mọ́. À nídìí, a ti ṣe stage, a ti kọjá stage yẹn báyìí. Stage tá a wà nísìn ni pé ká bọ́ta, ká wá fi ẹ̀dùn ọkàn wa ká fi wọ̀n. So brother mi tó máa ní ká stop máa send the currency sílé, ó easy láti sọ. Tẹ́mi ò bá send owó sílé, ẹlòmíì á send náà. So it's easier said than done. So as far as I'm concerned, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, kò tí ì sẹ́ni kankan tó ready. So ṣólóyè bá tẹ̀ wá náà, ṣólóyè ló máa wà ní Kwara State, ló máa wà ní Kogi State, ló máa wà l'Ondo State. Ṣèbáwa ta náà fẹ́ Yorùbá Nation tá wà ní state yẹn la máa activate. Kódà bó jẹ́ 10 ní yín ní state kan, à ń bọ̀ sí bọ́ sí. Tá bá ní ká calculate gbogbo àwa ta ti náà fẹ́ Yorùbá Nation ní state kankan, á ju 1,000 lọ. Á ju 1,000 lọ. So ṣé 1,000 nísìn ò lè wọ́n lè organize gbogbo tí mò ń sọ yìí? Kí ló nídìí? Kò nídìí ẹni ẹ nídìí owó kankan ló fún yẹn. Ẹ wá táyà bíi 10 kan kẹ́ kó sójú títì ibi táwọn truck Dangote ń gbà yẹn, ẹ dáná sun gbogbo àwọn táyà yẹn kẹ́ fi síbẹ̀. Tó bá bí truck yẹn dá kó kọjá orí ẹ̀. Tí truck bá ti ń park, 10 bá ti park, 20 bá ti park, ẹ ti shut down gbogbo àdúgbò yẹn nìyẹn. Ẹ tún lọ sádùúgbò míì, ẹ ṣe the same thing. Gbogbo àwọn dánfòfò tó ń káàkiri yẹn tó fi gbọ́ wa yẹn, ẹ block títì, kò sí anybody tó máa jáde. So if otherwise, gbogbo àwọn máa ṣe awareness ni. Ẹ dẹ̀ máa gbọ́ awareness àtàṣírí kọ̀ọ̀kan, àtàṣírí gbangba àti àṣírí ńlá. Ẹ rí i pé before you know, ẹ jẹ́ ká dán yẹn wò ní gbogbo ilẹ̀ Yorùbá láàárọ̀ ọ̀la. So but ẹ̀ ń dúró pé àwa diaspora la máa kọ́kọ́ wá sílé láti wá ṣe yẹn. So àwa wá ń send owó sílé ojoojúmọ́, à send owó sílé. So the only option on the table now is we have to be out. Ayẹ ká dídí àdá Biafra. Kí ni kàn wá pẹ̀lú Biafra? Àwa kọ́ ni Biafra. Ẹ fi Biafra lẹ̀, ilẹ̀ Ìgbò lọ ti fẹ́ ṣe ń tó fẹ́ ṣe. Ilẹ̀ Yorùbá ni káwa ṣe ń ta fẹ́ ṣe. A dẹ̀ gbọ́dọ̀ ṣe ní kíákíá torí kò sí time. Kò sí time rárá. The longer tá a bá ń pẹ́, the more la empower àwọn olóṣèlú wa. Àwọn olóṣèlú tó jẹ́ pé tó bá gbọ́ gbégbégbé nísìnyí, wọ́n máa ya dànù ni. Wọ́n máa ya dànù lẹ́sẹ̀kẹsẹ̀.
Nígbà táwa gan ò tí ì ṣe gbégbègbè fún wọn. So gbégbègbè tá kàn ń ṣe ni pé ẹ̀ ń dúró, à, ó dìgbà tí Koiki bá wálé, ó dìgbà tí ẹni bá wálé. So àdúrà wa gbà, àníṣe lásán. So a ní rí ju bẹ́ẹ̀ lọ lórí ìkànnì wa lálẹ́. So ó dẹ̀ tó di ìgbà mí ọjọ́ rí, k'Ọlọ́run kó gbàdúrà wa. So ẹ fẹ́ kí Yorùbá Nation kó wá. Mo tẹ̀ ń wo ìlú kan tó ń pè ní Somaliland. Mo gbọ́ news wọn ní, ẹ jẹ́ n sáré lọ wo Somaliland. Kódà ìlú kankan recognize wọn, wọ́n dẹ̀ ń ṣèjọba lọ. Ọlọ́run ọba o. Bẹ́ẹ̀ ni tàwa bíbẹ̀, má bínú pé mo pa camera mi, mo ní láti check nǹkan kan ni. Somaliland yẹn, Somaliland yẹn, ẹ jẹ́ n sáré ka story yẹn fún yín, ẹ jẹ́ n pa camera yẹn, má bínú. As breakaway Somaliland vote its leaders spy international recognition. Reuters lélẹ́yìí o. Al Jazeera, breakaway Somaliland hold vote as quest for recognition gather pace. DW, àwọn ti German news, Somaliland, what election mean for regional power dynamics. Voice of America, vote count underway in Somaliland after peaceful election. Bloomberg, Somali enclave vote with hopes for Trump's formal recognition. The East African, Somaliland vote with international recognition at stake. African News, Somaliland count vote after pivotal election. The Economics, the world next country. Bí a ká, ẹ jẹ́ ká lọ sí The Economics ẹ̀ mọ̀ pé wọ́n ní kí n sanwó kí n tó ka article bẹ̀. Ẹ̀hẹn, àwọn lè máa fẹ́ ní kí n sanwó. Mo lè lówó kan tí mo fẹ́ san fún wọn. So àní lè ka The Economics yẹn. But mo kàn lè ka brief ẹ̀, mo rí ọkọ̀ ní. Since declaring in, ẹ máa gbọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá tí a fẹ́ gba country, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bíbá yìí o. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ o. Láti 1991 làwọn eléyìí ti declare ìlú wọn látara Somali. 1991. Since declaring independence from Somali in 1991, the people of Somaliland have built a surprisingly stable democracy in a volatile region where autocracy is the norm. Yet, no country has recognized the breakaway state claim to sovereignty. Geopolitical development in the past year and Donald Trump victory have raised the hopes of Somalilanders that this may soon change. So, in tó ń try láti sọ nísìnyí ni pé àwọn ilé náà ní hope pé Donald Trump tó wọlé nísìn, ó possible pé kí recognition kó wá. Ẹ jẹ́ ká lọ ka Al Jazeera lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo èèyàn wa. Bẹ́ẹ̀ni, since then they have been governing themselves despite no country. Táwa náà bá mú Ogun State nísìn, bó jẹ́ Ogun State la bá kọ́kọ́ ya kúrò lára ilẹ̀ Yorùbá, ká kidnap Ogun State, ká kọ́kọ́ fi Ogun State ṣe base wa, ká lé Dàpọ̀ Abíọ́dún lọ dànùdànù, ká hijack government house, ká move ara wa sínú bẹ̀, whichever way. Election kiri yóò ní wá fọ bá ṣe ń ṣe yìí o. Bàbá Akíntóyè ti sọ fún wa pé crisis ni, ìtẹ́mi kọ́ máa sọ nìyẹn. Àwọn ni leader wa, wọ́n dẹ̀ ti sọ fún wa ọ̀nà tá a máa fi gbà. So èmi ò wá mọ̀ tá a wá ń dúró dè. Ìgbòho dúró, Ìgbòho ń ṣe bàbá aláṣọ funfun. Bàbá aláṣọ funfun ló sọ fún wa pé ìjà ọmọ Yorùbá ò ṣe é jà. Kò bàbá yẹn ò serious. Ìgbòho náà ń dúró dáadáa. Ṣe jẹ́ ká ka lè kí n tó lọ, kí n tó máa lọ jàre. Breakaway Somaliland, orí Al Jazeera lélẹ́yìí o. Breakaway Somaliland hold vote as quest for recognition gather pace. Ṣé ń gbọ́? Triple DRS ní is been in existence for 33 years without anyone recognizing them. But wọ́n wá ní hope nísìnyí pé Donald Trump tó wà lórí oyè báyìí o, ó ṣeé ṣe kó recognize wọn. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run fáwa náà. But ṣáwa táì tẹ̀ tí bọ́ sójú títì, àwa táì tí make a move. Yes, diplomacy dá, but diplomacy ó lè last 50 years. Àdúrà tí British dẹ̀ ń gbà náà nìyẹn pé èdè tó mú wọn tó ní mú àwa, pé ká máa rìn dì nínú ìrìn àjò Yorùbá Nation yìí, ká má ṣe bí ọmọ ọkọ, ká push out, torí pé kò sẹ́ni kankan tó máa gbà wálẹ̀, àwa la máa gbára wa sílẹ̀. Hello, caller. Hello.
Bàbá mi, mo ń gbọ́ tẹ́ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní ká hijack Ogun State ọ̀yìn kọ̀ọ̀kan kò ṣe hijacking. English la hijacking, ẹ má English lẹ́ ń sọ yẹn. Hijacking ilẹ̀ bàbá wa ni.
Ọ̀dà, ẹ mọ̀ pé mi ò gbọ́ Yorùbá dáadáa, bí mi ṣe ro ni mo ṣe sọ yẹn.
Belong to us, àwọn ta ní.
Ọ̀dà.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì ọkọ̀ yẹn, àwọn yẹn olóyìnbó ni wọ́n, ilẹ̀ bàbá wa ni, kò ṣe hijacking.
Ọ̀dà.
Abẹ́gbalẹ̀ wa, abẹ́gbalẹ̀ wa ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀dà.
Wọ́n bí ya anybody gan sẹ́. Wọ́n bí ya anybody. A máa bẹ̀rẹ̀ láti inú ìlú yìí tẹ̀.
Ọ̀dà.
Ẹ máa wòlé tẹ̀, kọ́ máa worry.
Ọ̀dà.
Kọ́ máa worry. Ó bá máa dogun kó dogun, kó dìjà kó dìjà. Ọ̀rọ̀ kó lórí torí ààrẹ ẹ̀kú ni ọ̀rọ̀ wọn táwa báyìí sí. Tó bá ti bẹ̀rẹ̀ báyìí, ó bẹ̀rẹ̀ nìyẹn.
Ọ̀dà.
Kò lè ní dákẹ́. Bàbá ti ní òmìnira àti ọ̀dọ̀ wa. Má worry bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ ṣé gan ni sir. Wọ́n ní Ẹ ṣé gan ni.
Gbogbo wọn ni.
Wọ́n ní ká má lo hijacking, pé orí ilẹ̀ wa náà ni a fi gbàbẹ̀ ni, a dẹ̀ ní right láti gbàbẹ̀. So ẹ ṣé gan ni fún correction yẹn. So wọ́n ní kò ń ṣe pé a fẹ́ hijack, a fẹ́ gbalẹ̀ wa padà. Ibikíbi tí ó bá dẹ̀ wà, òun náà la máa gbà padà. Àwọn kan lè máa ní but ẹ níbọn tẹ máa fi jà, ẹ̀yẹn má worry. Inú ìjà náà ni gbogbo nǹkan ti máa jáde. Voters in Somalia breakaway region of Somaliland have gone to the poll to choose a president in a key election that was delayed for 2 years. More than 1 million people were expected to cast vote at more than 2,000 polling stations. Ballot counting was underway on Wednesday, ìyẹn lánàá, but results are not expected until next week. Eyeing a controversial deal with Ethiopia. Ibi báyìí mo fẹ́ kẹ́ gbọ́. Eyeing, wọ́n fi ọkàn lọ pé Ethiopia àti Donald Trump upcoming presidency in the United States, candidates have said they hope to finally deliver international recognition for Somaliland after more than 30 years of a de facto self-rule. President Muse Bihi Abdi of the governing Kulmiye Party is seeking a second term after 7 years in office, during which he has pushed that recognition bid. His rival also support the cause, Abdirahman Mohamed Abdullahi of the main opposition Wadani Party campaigned on a platform of democratic reform and social cohesion, while Faisal Ali Warabe of the Justice and Welfare Party advocate for national unity government. So, in tontra láti sọ nísìnyí pé Somaliland is also optimistic that the incoming Donald Trump administration will revisit Washington's long-standing recognition of Mogadishu sovereignty for Somaliland. Several leading U.S. Department of State officials who work on Africa policy during Trump's first term have publicly voiced support for a recognized Somaliland. So, which is a good thing for them. Àwa náà pray pé láìpẹ́ láì jìnnà kàrá àwọn tó máa fún àwa náà ní recognition. But ṣáwa táì tẹ̀ tí ìbẹ̀rẹ̀ nǹkan kan lọ́ máa kàn fún ní recognition? I want us to think about that. Nobody will give you any recognition tẹ́yìn náà bá gbé ìgbésẹ̀. Àwa náà láti gbé ìgbésẹ̀ ni bí Somaliland ṣe gbé ìgbésẹ̀. Lóòótọ́, ìjà Yorùbá Nation kò ń ṣe léni ló bẹ̀rẹ̀, ó ti ń lọ for a very long time.
Tá bá ní káwa náà calculate ẹ̀, ó ti lọ for more than 30 years. Ìyàtọ̀ kan ní pé within that 30 years, kò sógun kan tó lọ kan lọ títí lọ́dọ̀ tiwa. Àdúpẹ́ fọ́lọ́run, àdúpẹ́ fún àwọn onílẹ̀. But lórí ibi tó kù sí, àwa ni ká gbìyànjú, ká gbéra ńlẹ̀, ká lè gba ẹ̀tọ́ wa ní kíákíá. And the more tá bá ń pẹ́ lórí ẹ̀, the pain la máa máa rí. Irú pain wo? A máa rí oríṣiríṣi fídíò tá máa bà wá nínú jẹ́. A máa rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò right lórílẹ̀‐èdè wa tí a pè ní South West. Tẹ bá rò pé àwọn governors, àwọn elite, wọ́n máa wá endorse yín, wọ́n ní kankan tó fẹ́ endorse o. So ibi tá a máa fi sí mọ́ lálẹ́ yìí nìyẹn. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé àṣeyọrí la máa ṣe. Ẹ jẹ́ ká gbéra ńlẹ̀, ká béèrè ẹ̀tọ́ wa ní ìlànà tí ọmọlúàbí. Òun dẹ̀ ni a ti ń ṣe láti bí ọdún 4 nísìn. Àtàwọn tó ti ń ṣe tipẹ́, àtàwọn tá ṣe ń ṣe nísìn. It's going to go a long way if we all pull out now. A nídìí àwọn ọmọ ẹ̀yà wa kejì ká tó gbéra ńlẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé a fẹ́ plan pé ọdún 2 tó kù kó tó di pé ìjọba Tinubu yìí máa tán, òun la fẹ́ fi gbéra ńlẹ̀, ká máa plan ẹ̀ lọ díẹ̀díẹ̀, ká dẹ̀ máa create awareness, ká kúkú mọ̀ pé ọdún yìí o, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe ju pé à ń plan fún the next 2 years tó kù tí Tinubu máa fi ṣèjọba ẹ̀ tán, so that kó tó máa tó 2027 àti make a decision ìntàfẹ́ àti ìntàfẹ́. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, mo ní padà wá o. Tó bá ti tán, ó dọ̀la ní lágbára Ọlọ́run. Ẹ sì lè lọ darapọ̀ mọ́ wa ní platform tó kù. So mo kí brother mi Yẹmí Fátókì. So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, òun ni mo ti ṣe àlàyé ẹ̀ níwọ̀nba. Wọ́n ní kò ń ṣe pé a fẹ́ hijack o. Wọ́n ní ká má lo the word hijack. A fẹ́ gbalẹ̀ wa padà. A dẹ̀ ní right láti gbà láti Ogun State, láti Lagos State, láti Ọ̀ṣun State. So lóòótọ́ kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tí wọ́n ní kó security jáde. But nígbà tá a bá ti wà lójú kan, ó máa difficult fún security. But tẹ́ bá dẹ̀ ní pé ká lọ prepare fún 2 years, a kọ́ máa ṣe awareness lọ. And in 2 years from now, I pull out together. So bó ṣe jẹ́ nìyẹn, oorun ayọ̀ la máa sùn. Eléyìí jọ ó kọ̀ra jẹ́ ìṣítí kékeré fún èmi àtẹ̀yin láti mọ ibi tá à ń lọ. So ibi tá à ń lọ, a mọ̀. Ibi tí a fẹ́ gbà, òun là ń gbé yẹ̀wò. So is either we go now before the end of this year, which is still possible, or we wait for the next 2 years tá a máa fi pull out. A dẹ̀ lọ plan dáadáa. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Yorùbá Nation, no going back. Àdúrà wa gbà o. Oorun ayọ̀ la máa sùn o. So kọ́lọ́run kó jí wa sáyé. Good night.